Tó láyé, Ọlọ́run tó lẹ̀mí èmi rè, ọba tí ń bẹ láyé tó tún ń bẹ lálákejì. Ọlọ́run tí mi ọmọ tó mọ̀ mí, Ọlọ́run tẹ̀mí ò lè mú tó lè mú mi. Òun náà ni bàbá àṣàlẹ̀ pátápátá fún gbogbo onígbàgbọ́ ìjìnlẹ̀. Ọlọ́run tó dá màmá wa Odùsọlá Àdíjà Sálíù sí, Olódùmarè ní jẹ́. Ọlọ́run tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí kò Ládélé, kò lólùbákẹ́gbẹ́. Ọlọ́run ọba tí ń dá pa, tí ń dá kun ni. Ìyìnbá máa yin Olúwa nítorí tó ṣe o, nítorí táànù rẹ̀ dúró láéláé. Jẹ́ kí ilé Ísírẹ́lì kó wí nísinsìnyí pé àánú rẹ̀ dúró láéláé. Jẹ́ kí ilé Áárónì kó wí nísinsìnyí pé àánú rẹ̀ dúró láéláé. Wà ń wà parò bí ìka ìdá láṣẹ ń borí ẹ̀yẹ náà ní ọ̀pẹ ìyàwó abẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Àwọn Olúṣọlá, lórúkọ Jésù, ẹ̀yin ò ní kánjú kú. Kẹ́yìn kó lè máa ròyìn iṣẹ́ eré ọwọ́ Ọlọ́run tó ti ṣe. Àmọ́ Emmanuel lọ́lá Olúwa nílà rẹ̀ ò ní kéré. Máa Titus iwájú náà ló máa lọ. Màmá tó fún mi lórúkọ Jésù, ikú yín ò ní yá kankan. Màmá àtolúwa ni mí lórúkọ Jésù, kájọ délé ológo. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún jẹ́ kẹ́ ẹ tún lé lọ́dún kan. Kì í ṣe gbogbo ẹni tó ń sùn ló ń jí. Kì í ṣe gbogbo ẹni tó ń jẹun ní rẹ́yìn oúnjẹ. Kì í ṣe gbogbo ẹni tí relé ìwé ní bọ̀ láyọ̀. Ṣèbí olólùfẹ́ rẹ̀ ọ̀wọ́n. Ìyẹn ọmọ ní Ìsálíù ṣé bó ló pè mí ní mò ń kẹ́lẹ́. Ọlọ́mọ aláṣẹ ìní gan lọ́jọ́ bí ìyàwó mi. Aya tó ń bá mi tọ́jú ilé, tó tún ń bá mi tọ́jú ọmọ. Olùbámidámọ̀ràn tí ò lẹ́lẹ́gbẹ́. Bókó kéèpìn ní bókó kẹ́ẹ̀kọ́. Anikọ́kọ́ ó jẹ kọ́mọ ó jẹ. Ọmọbìnrin onírẹ̀lẹ̀ bí Olúṣọlá náà ní ìrírí láyé. Ó ní òkú ọdún, arẹwà mi ò lómi. Ìfẹ́ ọkàn mi, awẹ́lẹ́wà mi, òrékelẹ́wà mi. Ó ní kí n kí ẹ kú ọdún olójú jálọ jálọ ẹlẹ́rẹ̀kẹ́ wá gbà wá gbà. Ó ní dúdú Yẹmí mi ni wọ́n máa ṣàpọ́nlé lọ́jọ́kọ́jọ́. Olúṣọlá, ṣé kí n mọ̀ tẹ̀ ọmọ ni yìí mọ rírì rẹ wá ní kó lékún lówó lọ́mọ níre. Òyà wá níyà yín lọ́lá Ọlọ́run kẹjọ ṣèyí tó pọ̀. Ìdáná rẹ ló bí alátẹ̀pẹ́ ọmọ Oòduà nífẹ̀ẹ́. Lọ́lá Olódùmarè, ìwọ tẹ̀lẹ̀ yìí pẹ́. Ẹ kú ọdún olùkọ́ àtàtà tó dáńtọ́. Òfin tiẹ̀ sílẹ̀ bọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run ló bá wọn gbọ́ bùkátà. Lórúkọ Jésù, kẹ́ dàgbà kẹ́ dògbò. Ó ti wá wù kẹ́ pẹ́ láyé tó lọ́lá Olúwa, ẹ̀ ní mọ sàárè ọmọ ẹ̀ sì ní fìṣẹ́ lògbà. Mo ní pẹ́pẹ́pẹ́ lọmọ ó wú ṣe nílé arọ́. Jẹ́jẹ́ lọkọ́ gbó, jẹ́jẹ́ làdá gbó. Règún gbódù àwọn kì í kánjú kú. Lọ́lá Olódùmarè, ẹ̀ òkú ní kánjú kú. Ọdọọdún làárọ̀ gbọ́, ọdún làárọ̀ àwùsàn, ọdún làárọ̀ bì lórí àtẹ̀kárí yín níre níre lọ́lá Ọlọ́run. Omi ìtàn lára ẹja, owó òní wọ̀nyí o. Ọ̀dà tọ́ kì í dá àwọn ọlá òní wọ̀nyí o. A kì í gorí kíká tó kálá, èrò ní kó tó kákan. Ìwà tá ò súnwọ̀n, gbogbo ayé ló sì ń fẹ́ tàtà káyé fẹ́ sówó káyé fẹ́ sọ́mọ. Ìjẹ́ olólùfẹ́ rẹ̀ wọ̀n. Ìyẹn ọmọ ní Ìsálíù. Ó gan ló ní kí n fèyí kéré nílé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní bèjì rí. Ó ní ẹ̀rí bára wa ṣe ẹjẹ́ jọ sàmí ẹ̀.